Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, ó mà ti padà lẹ́yìn olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóyè olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Afẹ́nifẹ́re, ìyẹn Olóyè Ayọ̀ Adébánjọ, tí ọkùnrin náà sì ti jẹ́ kó di mímọ̀ wípé òun ti wà lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí o, àti wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan-an ìní olùgbàlà tí Nàìjíríà nílò lásìkò yìí tó lè yí orílẹ̀-èdè yìí padà. Ẹ rántí wípé Gani Adams àti olóyè Ayọ̀ Adébánjọ pẹ̀lú àwọn kan nínú Afẹ́nifẹ́re, wọ́n jọ máa ń takò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó tó dé ipò ààrẹ ni. Kódà lásìkò tí èso ìṣèlú ọdún yìí ń bọ̀, níṣẹ́ ni Ààrẹ Gani Adams ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn, níbi tó ti jẹ́ kó di mọ̀ wípé Tinubu gan ló ń da ilẹ̀ Yorùbá rú, pé gbogbo wàhálà àti ìyapa tó bá wà nínú àwọn ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá, Tinubu ló ń náwó láti bàjẹ́, tó sì ní wípé Tinubu wọn kò lè jẹ́ kó dé ipò ààrẹ, àti pé ó tètè padà sílé lọ́dọ̀ àwọn èèyàn ìyún ìran Yorùbá. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ 12 oṣù kọkànlá tá a wà yìí, ìyún ọjọ́ Sunday jẹ́ta yìí, nígbà tí Gani Adams máa kọ lẹ́tà sí Tinubu tó kí ikú oríire bó ṣe jáwé olúborí nínú ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ lọ́dún yìí, pé òun ló jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ oṣù keje ọdún yìí, tí Gani Adams sì jẹ́ kó di mọ̀ wípé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, òun wà lẹ́yìn ẹ̀gbágbágbá báyìí o, àti wípé kí Tinubu kó rí pé òun ṣàtúntò orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí àwọn àṣetẹ ń pariwo látọdún yìí. Nínú lẹ́tà náà tí agbẹnusọ Gani Adams, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Adérẹ̀mí, tó fi ṣọwọ́ sí iléeṣẹ́ Yorùbá Tòótọ́, ẹni Gani Adams jẹ́ kí Tinubu mọ̀ wípé ní báyìí o, òun wà lẹ́yìn ẹ̀, àti pé òun mọ̀ pé pẹ̀lú bí Nàìjíríà ṣe dà lásìkò yìí, Tinubu gan ló kájú ẹ̀ láti ṣe àtúntò àti láti ṣe àfọ̀mọ́ Nàìjíríà. Gani Adams tún jẹ́ kó di mọ̀ wípé ọ̀kan ṣoṣo ní gbogbo alórílẹ̀‐èdè yìí o, àti wípé ọmọ ìyá kan náà l'Haúsá, Ìgbò àti Yorùbá, tó sì jẹ́ pé àtúntò ìyún restructuring ìní Nàìjíríà nílò kí Tinubu sì ṣe é. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìkíni kú oríire tí Gani Adams tó kí Tinubu yìí, wọ́n ní kò dùn mọ́ olórí Afẹ́nifẹ́re ìyún Olóyè Ayọ̀ Adébánjọ, tí kò fi ìkórìíra ẹ̀ hàn sí Tinubu pamọ́, tó jẹ́ pé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, èèyàn Peter Obi, ìlú ń ṣe àtìlẹ́yìn fún un. Kódà láìpẹ́ yìí ni Adébánjọ àtàwọn ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ṣèpàdé ní ilé ẹ̀ ní Ìjẹ̀bú-Igbó nípínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti sọ wípé ìdájọ́ ilé ẹjọ́ tó dá Tinubu láre, àwọn kò fara mọ́. Ṣùgbọ́n tó jẹ́ kàyéfì báyìí pé Gani Adams òun àti Ayọ̀ Adébánjọ tọ́jọ́ máa ń ṣọ̀tẹ̀ Tinubu, tọ́jọ́ máa ń takò, ó ti padà báyìí o. Kódà ó ti kí Tinubu kú oríire, tó sì ní olùgbàlà mẹ́sáyà tí Nàìjíríà nílò. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ nípa ìgbésẹ̀ tí Gani Adams gbé yìí, ṣùgbọ́n o tó jẹ́ wípé ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ló ń kan sára sí pé ìwọ ọmọ Yorùbá tòótọ́ ló wù àti ìgbésẹ̀ tó dáa ìlú gbé, nítorí pé kì í ṣe àsìkò yìí ìlú yẹ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n máa tako Tinubu.